Visa.
No. Èèyàn tó ní gift ni tó mú gift wá.
Èèyàn tó mú gift wá ni.
Sorry, ẹ má worry, a máa kú lọ́dọ̀ yín náà. Yeah, who is going next? Tó bá ti jẹ́ òkè, ẹ máa gbogbo wa la máa kó gift wá.
Oya, oya, oya.
Ṣé o ti dá tẹ́lẹ̀?
Ẹ kú ẹ mo ti rà.
Ó ti dà. Ok, ó wá kú tèmi àbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn gift tó fún mi rè o. Gbogbo gift tó fún mi lélẹ́yìí o. Ṣé o gift rẹ̀? Má ṣubú, má ṣubú o.
Mi rí wọn náírà mú.
It's okay, it's okay.
Mi rí wọn náírà mú, wàláì.
Báwo tún ṣe máa fún ẹ?
Then eléyìí náà, gbà gbà.
Oya, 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 relax, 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 relax. Ah, this is a very beautiful way to start a new year. Happy New Year! Happy New Year on the set of Olùrànlọ́wọ́.
Tí ẹ̀yin tẹ́ gbà, ẹ̀yin tẹ́ gbà tẹ́lẹ̀. On Ayọ̀ Ọláìyá. Happy New Year to this family.
Happy New Year, Happy New Year.
And Olùrànlọ́wọ́ is coming on Ayo Olaiya Craft.
Yes. Ayo Olaiya Craft.
If you have not clicked that YouTube channel, Ayo Olaiya Craft, then you've not seen movies.
Button.
You've not seen movies like AGBOFINRO, AGBOFINRO 3, Olùrànlọ́wọ́, Tìrẹsími is coming.
And And AGBOFINRO 4 is coming. It's coming.
Tìrẹsími is coming. Ó yá, ẹgbà, ẹgbà, ẹgbà.
Yeah, Mr. Bimbo.
Bàbá mi ò rówó gbà mí gbọ́ ọ̀kan gbà.
Abọ́lájí, ìwò ló gbà kẹ̀, mo jẹ́rìí, o ti máa ọ́ sí mi, òró gbà, hold on, hold on, òró gbà,
Wàhálà mi ò rówó gbà. Èmi. Mi ò rówó gbà, mi ò rówó gbà.
òró gbà.